Ẹlòmíín lè sọ wípé nǹkan báyìí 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 lọ́lọ́run fẹ́ kí n máa wàásù, ló gbé lé mi lọ́wọ́ pé kí n máa ṣe. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ ò kì í yàtọ̀, nítorí pé onígbàgbọ́ ó wà nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti fi ọ̀rọ̀ yín yé wa. Olúwa, gbàdúrà wípé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye o. Olúwa, gbàdúrà pé gbogbo okun àti agbára tó ń fi iná ọ̀rọ̀ yín ṣe bùgbé, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa, kí á lè yìn yín lógo. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní àná a bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe tí a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Òní ní ẹ̀kọ́ 53, ìyẹn ní ẹ̀kọ́ 53 lábẹ́ ẹ̀kọ́ yìí. Ní àná, ara nǹkan tá a bẹ̀rẹ̀ sí sọ fún wa ó ní wípé a sọ nípa Paul bó ti jẹ́ àpọ́stélì sí àwọn aláìkọlà. A sọ wípé lóòótọ́ lóòótọ́ nǹkan tí Ọlọ́run fẹ́ rán wa, nǹkan kan náà ni lọ́lọ́run fẹ́ rán wa. Ọlọ́run kì í yí ìhìn rere rẹ̀ padà. Kò sí ìhìn rere kan tí Ọlọ́run fún ẹnìkan tó yàtọ̀ sí ti gbogbo aráyé pátápátá, nítorí wípé ìròyìn rere la pè ó wà fún gbogbo ènìyàn. Nítorí náà ìhìn rere kan náà lọ́lọ́run fún gbogbo ènìyàn pátápátá, àti gbogbo onígbàgbọ́ àti gbogbo ìránṣẹ́ Ọlọ́run, gbogbo oníwàásù, gbogbo olùkọ́ni pátápátá, ìhìn rere kan náà ni. Ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run fẹ́ ká gbà jẹ́sẹ́ yẹn, tàbí ibi tí ó rán wa sí, tàbí ipò tí ó fẹ́ ká wà láti á fi jẹ́ iṣẹ́ yẹn, ó lè yàtọ̀ síra, ó lè yàtọ̀ síra. Nítorí ìyẹn náà là ń pè ní ìfẹ́ Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́. A ó sì rí wípé ojúṣe wa náà ni láti mọ, láti rí wípé a fira wa sí ipò tó jẹ́ pé yóò rọrùn fún Ọlọ́run láti lè fi ìfẹ́ rẹ̀ tí ó fi hàn fún wa gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ara nǹkan tí a fẹ́ bá wa sọ òní wípé gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ó jẹ́ Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ó jẹ́ ẹni tó jẹ́ onígbàgbọ́, ara nǹkan kan, ara ọ̀nà kan tí Bíbélì fi ṣàpèjúwe wa ni wípé àwa a jẹ́ ẹni tí a pè jáde, a jẹ́ ẹni tí a pè jáde. Ìgbà mìíràn wà tó jẹ́ pé a máa ń béè lọ́wọ́ ẹlòmíràn pé ṣé o ti gbọ́ ìpè, ṣé o ti gbọ́ ìpè, ṣé Ọlọ́run pè ọ́? Mo mọ̀ pé nǹkan tá à ń sọ náà ni wípé à ń sọ nípa ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Ìpè sí iṣẹ́ ìránṣẹ́ wà lóòótọ́, ṣùgbọ́n ìpè kínní tọ́lọ́run fi pe gbogbo wa, òun náà ni pé ó pè wá jáde. Pípè tó pè wá jáde yẹn kò wá ṣe lásán, nítorí pé ó fẹ́ lò wá fún iṣẹ́ rẹ̀ náà ni láti ló fi pè wá jáde. Tá bá padà síbi tá a kà lánàá yẹn nínú ìwé Gálátíà orí kejì, ìwé Gálátíà orí kejì, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ ìkẹjọ. Ó ní nítorí ẹni tí ń ṣiṣẹ́ nínú Pétérù sí àpòstólì ti ìkọlà, ohun kan náà ní ń ṣiṣẹ́ nínú mi fún àwọn kèfèrí pẹ̀lú. Àti nígbà tí Jákọ́bù àti Kéfà àti Jòhánù, àwọn ẹni tó dàbí ọ̀wọ̀n, wòye oore ọ̀fẹ́ tí a fi fún mi, wọ́n sì fi ọwọ́ ọ̀tún ìdàpọ̀, wọ́n sì ọwọ́ ọ̀tún ìdàpọ̀ fún èmi àti Bánábà pé kí àwa kí ó máa lọ sọ́dọ̀ àwọn kèfèrí àti àwọn sọ́dọ̀ àwọn onílà. A ó rí i pé ńbẹ̀ yẹn àwọn sọ wípé, ó sọ wípé àwọn tí wọ́n bá nù gbàgbọ́ yẹn ni àwọn Kéfà, Jòhánù, Jákọ́bù tó ń sọ yẹn, àwọn tó yẹ pé wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn, ọmọlẹ́yìn Jésù Kristi, tó yẹ pé wọ́n rí Jésù lójúkorojú ni, tó yẹ pé Pọ́ọ̀lù rí Jésù lójúkorojú. Nítorí náà àwọn tó ń sọ yẹn, àwọn tó yẹ pé ó dé bá nù gbàgbọ́ ni. Ó ní pé àwọn yẹn wòye oore ọ̀fẹ́ tí a fi fún òun. Wọ́n wòye pé ẹni báyìí oore ọ̀fẹ́ Ọlọ́run wà lọ́wọ́ ẹ̀, ó wà lára rẹ̀. Ó ní pé wọ́n á sọ pé ẹ̀yin tí yín o, ẹ máa lọ sọ́dọ̀ àwọn aláìkọlà, àwa ó dúró sọ́dọ̀ àwọn onílà. A ó rí i pé níbẹ̀ yẹn wọ́n sọ wípé níwọ̀n ìgbà tí wọ́n wòye oore ọ̀fẹ́ tí wọ́n fi fáwọn, tàbí wọ́n wòye irú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n gbé tọ́lọ́run gbé lé àwọn lọ́wọ́, wọ́n sọ pé ẹ̀yin o, ẹ lọ máa wàásù nǹkan báyìí, ẹ má wọ̀rí, àwa ó máa wàásù eléyìí. Rárá, nǹkan kan náà ni gbogbo wọn wàásù. Ó sì ṣe pàtàkì ká mọ̀ yẹn. Ní ẹ rí i pé nínú ẹ̀kọ́ tó kọjá, nínú àkórí ẹ̀kọ́ tó kọjá tá a pè ní wàásù ọ̀rọ̀ náà, mo ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa nǹkan tó yẹ ká wàásù.
Ó yani lẹ́nu wípé ẹnìkan sì wá sí orí sórí mẹ́sẹ̀gì yẹn, sórí ẹ̀kọ́ yẹn. Ó ẹni yẹn wá béèrè béèrè, ó ní pé lóòótọ́ a fẹ́ wàásù, ó ní pé kí ni nǹkan tó yẹ ká wàásù. Ó sì yà mí lẹ́nu díẹ̀. Ìdí ẹ̀ tó fi yà mí lẹ́nu, ó ní wípé ara nǹkan tá a kọ́kọ́ sọ nínú bí ẹ̀kọ́ mẹ́fà lábẹ́ àkórí ẹ̀kọ́ yẹn nìyẹn. Lábẹ́ àkórí ẹ̀kọ́ yẹn, ẹ̀kọ́ tó wà níbẹ̀ tó 10, ṣùgbọ́n nínú ẹ̀kọ́ mẹ́fà a kọ́kọ́ sọ nípa nǹkan tí Ọlọ́run retí pé a ó wàásù. Nítorí náà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti rí àwọn ẹ̀kọ́ yẹn, bóyá a rí ìbẹ̀rẹ̀ rẹ̀, ẹ já lọ wá ìbẹ̀rẹ̀. A lè lọ sórí YouTube wa láti lọ wá ìbẹ̀rẹ̀ rẹ̀ wípé kí ni a ti sọ láti ìbẹ̀rẹ̀, nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè yẹn ní ọ̀pọ̀lọpọ̀ nígbà mìíràn a ti dáhùn rẹ̀ nínú ẹ̀kọ́ kan tàbí òmíràn. Jésù Kristi ràn wá lọ́wọ́. Nítorí náà, nǹkan tí à ń sọ yín báyìí ni wípé wọn ò wàásù nǹkan tó yàtọ̀, nǹkan kan náà ni wọ́n wàásù, nǹkan kan náà ni wọ́n wàásù. Ṣùgbọ́n ibi tí a rán wọn sí òun ló yàtọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rí àwọn ìránṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí mo sọ lánàá tó jẹ́ pé wọ́n sọ bóyá ẹlòmíràn ti rí i pé àwọn ní ìpè sí iṣẹ́ ìránṣẹ́, tó sì jẹ́ wípé torí pé wọ́n ní ìpè sí iṣẹ́ ìránṣẹ́ yẹn, wọ́n á lọ gbàdúrà gbààwẹ̀. Kò sí nǹkan tó burú ń bẹ, nǹkan tó bójúmu ni. Ṣùgbọ́n tí wọ́n bá gbàdúrà gbààwẹ̀, wọ́n lè máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé, Olúwa, kí ni nǹkan, kí ni iṣẹ́ tó fẹ́ rán mi? Ìyẹn ni wípé kí ló fẹ́ kí n wàásù? Torí pé mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ní wàásù, bóyá wọ́n lè má sọ bẹ́ẹ̀ mọ́ láyé ìsìn, ṣùgbọ́n nígbà yẹn wọ́n máa ń sọ dáadáa. Wọ́n á ní pé èmi ń tèmi o, nǹkan tí Ọlọ́run ń sọ fún mi pé kí n máa wàásù òun ní nǹkan báyìí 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 báyìí. Tí n bá dárúkọ àwọn nǹkan kan, ìgbà míì wà tó pé àwa tó bá yẹ pé bóyá a mọ̀ dáadáa nípa àwọn nǹkan tí mò ń sọ yìí, a lè mọ àwọn tí mò ń sọ, ṣùgbọ́n mi ò kì í fẹ́ dárúkọ èèyàn kó mọ́ dàbí pé torí wọn ló jẹ́ kí n máa sọ nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ, à ń sọ nítorí pé nǹkan tó bá Bíbélì mu ni, kò ń ṣe torí ẹnikẹ́ni. Nítorí náà, ẹlòmíì lè sọ wípé nǹkan báyìí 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 lọ́lọ́run fẹ́ kí n máa wàásù, ló gbé lé mi lọ́wọ́ pé kí n máa ṣe. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ ò kì í yàtọ̀, nítorí pé onígbàgbọ́ ó wà nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù ni. Ṣe rí iṣẹ́ ìránṣẹ́ Jésù tí Jésù Kristi bẹ̀rẹ̀ nígbà tó wà níbí, òun náà là ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú. Mo tiẹ̀ fẹ́ràn bí Lúùkù ṣe kọ́ nígbà tí Lúùkù kọ́ ìwé Ìṣe àwọn Àpòsólì tó kọ́ sí Tíòfílù. Ẹ wo tó bá wo ìwé Ìṣe àwọn Àpòsólì orí 1 ẹsẹ̀ 1 yẹn, ó sọ wípé iṣẹ́ tí Jésù ń ṣe, ó ní Jésù bẹ̀rẹ̀ rẹ̀ ni. Kò sọ wípé Jésù parí ẹ̀ o, ó ní Jésù bẹ̀rẹ̀ ẹ̀. Nítorí náà, ohunkóhun tá a bá ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù, kí ni nǹkan tá a ṣe o? À ń tẹ̀síwájú nínú iṣẹ́ tí Jésù bẹ̀rẹ̀ ni. Nítorí náà, iṣẹ́ tá a ṣe ti wà, nǹkan tá a wàásù ó ti wà, ó ti wà ní ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wò, ó ní pé Ìṣe Àpòsólì orí 1 ẹsẹ̀ 1, ó ní pé Tíófílù, ìhìn ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́. Ṣẹ̀rí báyẹn, nǹkan tí Jésù ń ṣe, nǹkan tí Jésù ń kọ́, ìyẹn nǹkan tó ń kọ́ àwọn èèyàn. Ó ní Jésù bẹ̀rẹ̀, ó lu ọ̀rọ̀ tá à ń pè ní bẹ̀rẹ̀. Ìyẹn ni pé Jésù Kristi bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan yẹn ni. Kò ń ṣe wípé Jésù parí ẹ̀. Àwa ló sọ wípé a ó tẹ̀síwájú láti máa ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ pé ó ní pé ẹni tó bá gbàgbọ́ nínú òun, wípé iṣẹ́ tóun ń ṣe, ó ní òun náà yóò ṣe. Ó ní iṣẹ́ tó ju èyí lọ ni yóò ṣe pẹ̀lú. Nítorí náà, ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí ojúṣe wípé ojúṣe wa kì í ṣe wípé láti lọ béèrè pé kí ni nǹkan tí Ọlọ́run fẹ́ ká wàásù. Nǹkan tí Ọlọ́run fẹ́ ká wàásù òun ni ìhìn rere Kristi. Tí a nǹkan tá à ń pè ní ìhìn rere Kristi tí ò bá yé wa, ojúṣe wa ni láti lọ gba ìkọ́ni wípé kí ni nǹkan tá à ń pè ní ìhìn rere Kristi. Kò sí ẹnikẹ́ni, ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́ẹ̀kan sí, kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run gbé iṣẹ́ kankan lé lọ́wọ́ pé nǹkan tí mo fẹ́ kó wàásù lélẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́, nǹkan tí mo fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ ó dá lé lórí lélẹ̀, nǹkan tí mo ń sọ nìyẹn o, wípé iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ ò ní láti dá lórí nǹkan báyìí. Ilé nínú èdè Gẹ̀ẹ́sì wọn á ní pé focus. Mo fẹ́ kó o focus lórí eléyìí, jẹ́ káwọn yòókù máa wàásù wípé káwọn èèyàn ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀, káwọn èèyàn gba Jésù lólúwa àti olùgbàlà wọn, káwọn èèyàn kí wọ́n gbàgbọ́ nínú ikú àtàjíǹde Kristi, jẹ́ káwọn yòókù máa wàásù yẹn. Nǹkan báyìí ni kí wọ́n gbé dojú ọ. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o, torí pé àárí àpẹẹrẹ rẹ̀ nínú Bíbélì. Gbogbo àwọn onígbàgbọ́ pátá, gbogbo àwọn àpọ́sítélì Kristi pátá, nǹkan kan náà ni gbogbo wọn wàásù. Ṣùgbọ́n gẹ́gẹ́ mo ń sọ, àwọn tí wọ́n rán wọn sí, àwọn tí Ọlọ́run rán wọn sí, òun ló yàtọ̀. Nígbà tí a rán àwọn kan sí àwọn ìkọlà, a rán àwọn mìíràn sí àwọn wo? Àwọn aláìkọlà. A ó sì rí i pé ìhìnrere kan náà ni wọ́n wàásù fún wọn, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n fi ṣàgbékalẹ̀ rẹ̀ ó yàtọ̀. Nígbà tí wọ́n bá dọ́dọ̀ àwọn aláìkọlà, torí pé àwọn aláìkọlà wọn ìsọmọ Ísírẹ́lì, wọn ò mọ nǹkan kan nípa wípé nǹkan ẹnìkan wà tó ń jẹ́ Mósè, èèyàn kan wà tó ń jẹ́ Abrahamu, èèyàn kan wà tó ń jẹ́ wòlíì Àìsáyà, Dáfídì, gbogbo ẹ̀ wọn ò mọ nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò sì nífẹ̀ẹ́ sí láti mọ nǹkan yẹn. Nítorí náà ó ní ọ̀nà tí àwọn onígbàgbọ́, àwọn àpọ́sítélì Kristi, tí wọ́n fi ń ṣe àgbékalẹ̀ ìhìnrere fúnrú àwọn bẹ́ẹ̀. Orí gbogbo àwọn ọ̀nà tí wọ́n sì lò, àwọn ìwàásù wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn òun náà la ṣàlàyé wọn nínú Bíbélì, tó yẹ pé tá a bá lọ wò, a ó rí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan kan náà tí wọ́n ń gbà wọ́n níyànjú láti ṣe, òun náà làwọn tó jẹ́ pé wọ́n lọ sọ́dọ̀ àwọn ikọ̀, àwọn onílà, àwọn Júù, òun náà ni wọ́n ń gbà wọ́n níyànjú láti ṣe, nítorí pé nǹkan kan náà ni ìhìnrere. Èròǹgbà Ọlọ́run nínú ìhìnrere, èròǹgbà kan náà ni kí àwọn ènìyàn kí wọ́n ó lè wá sí ìgbàlà tó wà nínú Kristi. Ó parí. Nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn, kí wọ́n ó lè wá. Nítorí náà oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run lè fún wa ní ìṣípayá láti ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ọ̀nà téèyàn bá ń sọ̀rọ̀ nípa ti ara náà, oríṣiríṣi ọ̀nà lèèyàn lè fi sọ nǹkan kan náà, lèèyàn lè fi ṣàgbékalẹ̀ nǹkan kan náà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà sì ni Ọlọ́run ṣe máa ń lo ẹnikẹ́ni tó bá rán. Nítorí náà ẹnikẹ́ni tó bá jẹ́ wípé bóyá à ń wojú Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́, fún ìdarí nínú iṣẹ́ ìránṣẹ́, ẹ jẹ́ ká mọ̀ wípé nǹkan tá à ń wojú Ọlọ́run fún kì í ṣe wípé kí ni nǹkan tí iṣẹ́ ìránṣẹ́ wa ó dá lé lórí, tàbí kí ni nǹkan tá a wàásù. Ìyẹn a ti ṣàkọsílẹ̀ rẹ̀. Nǹkan tí a ṣàkọsílẹ̀ òun ni à ń wàásù. A ó rí i pé nígbà tí Paul gan tó dọ́dọ̀ àwọn ará Kọ́ríńtì nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15, nígbà tó ń sọ fún wọn nípa ìhìnrere tó ń ti wàásù fún wọn wípé bí Jésù Kristi bó ṣe kú, bí a ṣe sin, bó ṣe jíǹde, ó ní kí ni o, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Nítorí náà ìwé mímọ́ ló ń lò láti ṣàlàyé nǹkan tó ń sọ fún wọn. Kò sọ wípé gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ fún mi, ó ní gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Gẹ́gẹ́ bí, nítorí náà téèyàn bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, nǹkan téèyàn ń wàásù kì í ṣe nǹkan téèyàn rí nínú ìran pé ńgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, nǹkan tọ́lọ́run fi hàn mí lélẹ̀, kò ń ṣe ìyẹn ni ìwàásù wa gbọ́dọ̀ dá lé lórí. Nǹkan tó gbọ́dọ̀ dá lé lórí òun náà ni kí ni o, ìgbàlà tó wà nínú Kristi. Fún ìyẹn sì lélẹ̀, nǹkan tí a ti ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì ó ti tó láti wàásù yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nǹkan mìíràn tí mo fẹ́ ṣàpàkíyèsí wa sí kí n tó kúrò nínú ẹ̀kọ́ tòní, tá a bá padà sí ìwé Galatia yẹn, ìwé Galatia orí 2 yẹn, ó sọ nípa nǹkan kan tó pè ní oore ọ̀fẹ́. Ó ní oore ọ̀fẹ́ tí a fi fún òun. Ẹ já wo ẹsẹ̀ ìkẹsàn yẹn. Ó ní pé àti nígbà tí, ìyẹn ní ẹ já ìwé Galatia orí 2 ẹsẹ̀ 9, ó ní àti nígbà tí pé tí Jákọ́bù àti Kéfà àti Jòhánù, àwọn ẹni tí ó dàbí ọ̀wọ̀n, tí wọ́n máa pé ọ̀wọ̀n, ìyẹn ni pé àwọn bíi tó jẹ́ pé tí wọ́n máa pé ọ̀wọ̀n tí wọ́n fi ń gbé ilé ró, pílà tí wọ́n fi ń gbé ilé ró náà ń pè ní ọ̀wọ̀n. Ìyẹn ni pé nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nígbà yẹn, tí wọ́n máa pé àwọn wo ni ọ̀wọ̀n, àwọn wo ni pílà, àwọn mẹ́ta tó dárúkọ yẹn ni àwọn Jákọ́bù, Kéfà, Jòhánù. Ó ní àwọn ẹni tó dàbí ọ̀wọ̀n wòye oore ọ̀fẹ́ tí a fi fún mi, wọ́n sì fi ọwọ́ ọ̀tún ìdàpọ̀ fún èmi àti Bánábà pé kí àwa kí ó máa lọ sọ́dọ̀ àwọn kèfèrí àti àwọn sọ́dọ̀ àwọn onílà. Ó ní pé wọ́n wòye kí ni oore ọ̀fẹ́. Nítorí náà jẹ́ ń sọ̀rọ̀ díẹ̀ nípa oore ọ̀fẹ́ yẹn. Ṣé mọ̀ pé oore ọ̀fẹ́ tó wọ́n pé kí ni à ń pè ní oore ọ̀fẹ́, kò ń ṣe nǹkan kan péré ni a lo oore ọ̀fẹ́ fún nínú Bíbélì. Oore ọ̀fẹ́ kan wà tó yẹ pé a lò fún ìgbàlà. Ìyẹn ni ó tọ́ka sí gbogbo nǹkan tí Jésù Kristi ti ṣe nínú iṣẹ́ ìgbàlà, gbogbo bó ṣe kú, bó ṣe jíǹde, bó ṣe gòkèrè ọ̀run, iṣẹ́ ìgbàlà tó ti ṣe, bó ṣe fi ara rẹ̀ rúbọ fún wa, oore ọ̀fẹ́ náà ni. Nítorí pé kò tọ́ sí wa, ààyè ní ẹni tí ìrìn ìbá ṣerú ẹ̀ fún, kò ń ṣe pa dáa tó yẹn, ṣùgbọ́n nǹkan tá a nílò nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń pè ní oore ọ̀fẹ́. Ìyẹn ni Bíbélì sọ nípa rẹ̀ nínú ìwé Títù orí 2 ẹsẹ̀ 11, Titus orí 2 ẹsẹ̀ 11. Ó tún sọ bẹ́ẹ̀ náà ní inú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8 náà. Ní àwọn oore ọ̀fẹ́ yẹn là ń pè ní oore ọ̀fẹ́ yìí tó mú ìgbàlà wá. Bíbélì sọ wọ́n ní pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà ti farahàn fún gbogbo ènìyàn. Nítorí náà oore ọ̀fẹ́ yẹn fún gbogbo ènìyàn ló wà fún. Nítorí náà téèyàn bá sọ pé mo ti rí oore ọ̀fẹ́ gbà, oore ọ̀fẹ́ yẹn òun náà ni nǹkan tí Jésù ṣe nínú iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìràpadà rẹ̀, òun là ń pè ní oore ọ̀fẹ́.
Téèyàn bá sì ti gbàgbọ́ nínú yẹn, yóò dẹni ìgbàlà, nítorí pé gbogbo yẹn nìyẹn wà fún. Nítorí náà kò sẹ́ni tí ò ro oore ọ̀fẹ́ gbà. Nǹkan tá à ń sọ nìyẹn. Àfẹn tí ò bá tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ yẹn. Ṣùgbọ́n kò sẹ́ni, ìyẹn ni pé kò sẹ́ni tí oore ọ̀fẹ́ Ọlọ́run ò farahàn sí, àfẹni tí ò bá tẹ́wọ́ gbà. Èkínní. Èkejì, ó ní irú oore ọ̀fẹ́ mìíràn, nǹkan mìíràn tá a lo oore ọ̀fẹ́ fún. Irú ẹ̀ sì ni nǹkan tí Paul ń sọ nínú ìwé Gàlátíà orí 2 ẹsẹ̀ 9 yẹn. Ó sọ pé wọ́n wòye oore ọ̀fẹ́ tí a fi fún òun. Kì í ṣe irú oore ọ̀fẹ́ tí mo kọ́kọ́ sọ yẹn nìyẹn. Ṣé irú oore ọ̀fẹ́ kejì tó ń sọ yẹn, òun ni a lè pè ní ẹ̀bùn. Ẹ̀bùn kan pàtàkì tó ní í ṣe pẹ̀lú ọ̀nà kan pàtó tí Ọlọ́run pè èèyàn sí láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́. Ìyẹn ni irú oore ọ̀fẹ́ tó ń sọ. Ìyẹn ni wípé tí Ọlọ́run bá pè èèyàn láti ṣe nǹkan kan, kí ni nǹkan tí yóò ṣe? Yóò fún èèyàn ní ẹ̀bùn tàbí agbára láti lè jẹ́ iṣẹ́ náà. Àwọn nǹkan tí Ọlọ́run ń fi fúnni láti lè jẹ́ iṣẹ́ tó ti pè wá sí, òun là ń pè ní oore ọ̀fẹ́ yẹn. Nítorí náà nínú ẹsẹ̀ yẹn, nǹkan tí Paul ń tọ́ka sí gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fi fún nìyẹn, tó sọ pé ó ní pé wọ́n wòye. Tó wáyé pé nǹkan tí ó gbé èèyàn ní ni kò sí bí wọ́n ṣe wòye, wọn ò ní ṣàkíyèsí ẹ̀ pé eléyìí má yàtọ̀, nǹkan eléyìí má ní oore ọ̀fẹ́ fún nǹkan báyìí báyìí. Nítorí náà irú oore ọ̀fẹ́ tó ń sọ nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.